Ọ̀rọ̀ o. Àbálé o, orí àìtìtàn. Orí tẹ̀rẹ̀ mo ṣe á sí orí àìtìtàn líbe. Ẹ̀rọ kan pé lórí àìtàn. Ẹ mẹ́mọ̀ bóyá wèérú mèérí wa. Ọ̀pọ̀ ọgbà mo mọ̀ pé wàá ti rọ́ni bá pàdé, àbí wọ fúnra ara rẹ gan. Wèé ronú. Mo kàn dédé dá èrò líjọ̀ kan wí kí mi kàn dédé a lọ bá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, kí mi yá dórí àtìtàn níbi tán de egun sí. Gbàmọ́ rẹ̀ á débẹ̀ mọ́ rẹ̀ á ó. Mo kàn dédé á rí wí àpò kan ní níbẹ̀. Bàkọ́ rẹ̀ á ṣìpò ni o. Ó ṣe kìkì ó. Mo rí ronú kọ́ tí a ṣe eré o, kọ́ bá rú e ó bà. Ìjọ kan tí ronú rú e ó bà. Ẹ̀rọ mélòó sò ti rí? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọmọ rà kò ṣe kán ṣe ń ronú ní ti ọ̀nà yìí. Èrò orí àtìtàn. Àbí kọ́ lálá, kọ́ nìkan kan dédé yá gbé ó ká mọ́, kó wí iṣẹ́ náà kọ́ yà ṣe ọ́ lóore. Kájà kó mú 50 million ké gbé kọ́ ọ́. Mo gbẹ́kẹ̀lé ọ́ nìkan kan o. Mo rí ó etí, mi ò rí ó, mo retí ó lórí ẹ̀tìtàn. Mi wà rí ó gbé lórí ẹ̀tìtàn. Mọ̀ dájú pé iṣẹ́ ṣíṣe òun lọ́lọ́run wí ọ̀nà ká mú lé ó. Lóòótọ́ Ọlọ́run yóò gbé ìrànlọ́wọ́ dìde sọ́nìyàn, ṣùgbọ́n ó ti kọ́. Náà ṣiṣẹ́ kan tí kórè o. Àbá náà ṣiṣẹ́ kan tí kéré. Ìyẹn ọmọ yahoo wọn náà. Etí iṣẹ́ ọ̀yìn mọ́ ẹ, ẹ sì bá kórí ya lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn tan ara wọn jẹ. Ẹ ó àbáran láyé àtijọ́, àbáran yèyé ran, ìrandíran, kẹ òyìnbó kó lérú, òun náà dọ́gbọ́n ìgbà padà. Ewu ilé bẹ̀ o. Ṣùgbọ́n ìwọ kọ́ ọ̀yọ̀ sí yahoo. Wọ́n ti lá, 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 lá ní kété ògbà wí kọ̀ọ̀kan dédé rí ó lálẹ̀. Màá fẹ́ kó máa là ní, kó máa sópin láti sìn ín lọ. Nǹkan ọ̀rọ̀ Ọlọ́run sọ wí hàn á. Ọlọ́run gan, ó mú kàn sí pé àwọn ẹ̀hàn èrò lásán, ó mú wọn ṣàkàwé kò wá nínú ìwé Òwe, Òwe orí 6, ẹsẹ̀ 6 sísàlẹ̀. Ikó wélé hàn èrùn, ìyẹn ẹ̀ka mùdù, ìyẹn ẹ̀ka kéékèèké. Ikó wélé hàn, ikó kíyèsí ọ̀nà rán, kọ́ ìyọ̀ ọ̀dọ́ lọ́gbọ́n. Ìyẹn ẹ̀ka ni, ẹ̀ sọ ní kàn, ẹ̀ sọ ní wí ìbéèlè lọ tí a ṣiṣẹ́ kan tí a mú góòlù jáde. Ẹ̀ sọ náà lọ́dùdájọ́. Ẹ̀rọ ni kè é pè wọ́n lìjà, ẹ̀rọ ni ká béèrè question lọ́rùn, wà á ṣiṣẹ́ àbí wẹ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n kó bá súnmọ́ ìyẹn ẹ̀ra ni, èrùn, kó bá kíyèsí ọgbọ́n rán, wà á rí pé ní gbogbo ìgbà náà ẹ ṣiṣẹ́, kẹ́ ń ṣiṣẹ́. Nígbà ẹ̀rùn, wọ́n á ṣiṣẹ́, wọ́n á kó oúnjẹ lọ, wọ́n á kó oúnjẹ wọn, wọ́n á kó jọ. Ọ̀lẹ, ìwọ kò tí sùn. Mímì iye wákàtí kò á mú sùn nínú ọdún. Mímì iye wákàtí kò á mú lálá. Àlá kọ̀ọ̀kan ńlá, ọlọ́múrè á dẹ̀ lálá. Á rí wélé àwọn wòlíì, ìran àná kúkú mọ kán ṣe tán ní jẹ. Àlá bá nu lá. Ìgbà múrì gan, kó bá bèè lọ́rọ̀ nígbà múrì, wọ́n wí kó bá lálá kó ríra ẹ lórí ẹ̀tìtàn. Túmọ̀ sí wípé kó bá ṣàgbẹ̀ lọ́yà, wà á kórè rẹpẹtẹ lọ́dún. Kó bá ṣọbìnrin lọ́yà, wà á bímọ, wà á ṣe rere. Rọ́nà mú tàn án jẹ ọ, wé wòlíì Jeremáyà. Ìwòlíì ní dìídì ké sí wọn. Wí èèyàn ọ̀nìyàn. Kí ìfẹ́ mọ́ Ọlọ́run wé, wà á máa lá, àwa máa wé ọ̀rọ̀ Ọlọ́run. Nínú àlá àtọ̀rọ̀ Ọlọ́run, èwo lí jù lébẹ̀? Ilé orí àtìtàn. Ẹ ò rí sì bá láti rí bá. Àtẹramọ́ṣẹ́ rẹ.
Orúkọ mi òun ni Òjó ọmọ Àbálábíntán. Wọ́n ti dàgbò mi àjẹkánra. Kó bá wọ ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀tàn èṣù, ìwọ gba Jésù. Kó bá gba Jésù sínú ayé rẹ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kété èròkérò ọ̀nì èè síbi ká nípa mọ́ lórí rẹ. Ẹ̀mí Ọlọ́run láàtọ̀ òun láàmọ̀nà ọ́ kó tí yóò là, kó tí yóò ṣe rere, kó tí yóò lu àlùyọ. Á ràn ọ́ lọ́wọ́, á dá akọ̀ ọ́ lórúkọ Jésù. Àti àjẹkánra. Èmi orúkọ mi lẹ́ẹ̀kan sí, Òjó ọmọ Àbálábíntán. Ire o.